Táwọn mẹ̀kúnnù bá fi sunkún, tómi ojú wọn bá kánlẹ̀, wàláì tàláì, kómi ojú wọn ó tó délẹ̀, Ọlọ́run ó sì máa gbèjà wọn, Ọlọ́run ó sì máa gbèjà wọn, Ọlọ́run ó sì máa gbèjà wọn.
Ìjọba orílẹ̀-èdè yìí, ìjọba Nàìjíríà, ìbẹ̀rẹ̀ náà jáde o. Ẹjọ́ kára yọ balẹ̀, ẹ jẹ́ kó owó epo wálẹ̀, ẹ jẹ́ kí gàrí ọlọ́lẹ̀, ẹ jẹ́ owó ráìsì wálẹ̀, ẹ̀rọ owó dọ́là nílẹ̀, bẹ̀bẹ̀ káyé yan kalẹ̀ síbi rẹ̀ o.
Tẹ́ bá fẹ́ káyé yan kalẹ̀ síbi rẹ̀.
Ègbìrì ọ̀tẹ̀ bá ti pa kan nìkan wé o. Ṣe ayé lóde àbẹ̀rí Nàìjíríà. Tàǹdìlà ní ọmọ yóò ta tàǹdì tàǹdì tún gbé lẹ́sẹ̀ ọjà rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ wálé o. Bàbá mọ̀ bí a bá ń lọ, ó yẹ ká mọ̀ bí tá a ti ń bọ̀ ọjà rẹ̀. Ní àṣàmú mọ̀ wí wọn kúkú máa yọ wí. Ọmọ olódò dẹ́. Èmi lẹ́kàn ẹ́ o, eléyìí tún kàn wá kú. Èmi àṣàmú máa kàn kú ọ̀nà ìyíwò. Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ní ti dé tó kú lẹ́yìn odi. Ó yẹ ká mọ̀ bí a bá ń lọ nílẹ̀ yìí, gbogbo apáta yìí ni wọ́n ń pariwo. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ké. Ebi bí apá ọba ṣe é san, àmọ́ ká lérí o, ọ̀sán bó lè gbè mí ọ̀sìn mi bọ́ ti bá mi. Torí kọ́lá mọ́ darí wo lèmi ké tán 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 tán. Èmi àṣàmú mẹ́rù tọ́pọ̀ tí jẹ́ káyà. Ẹjọ́ kára yán balẹ̀, bẹ̀bẹ̀ káyé yán kalẹ̀ síbi rẹ̀ o.
Tẹ́ bá fẹ́ káyé yan kalẹ̀ síbi rẹ̀.